Jẹ́ kí a máa kí àwọn èèyàn wa. Wọ́n ní gbogbo nǹkan tó bá jẹ mọ́ ẹsùn bídíò, gbogbo nǹkan tó bá jẹ mọ́ ọ̀rọ̀ tó bá yẹ ká sọ, a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ lẹ́ka sọ̀rọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a gbọ́, tó dẹ̀ jẹ́ pé a gbọ́dọ̀ fi tó yín létí. Bẹ̀tẹ̀ ẹ jẹ́ ká Ayébọ̀bọ̀ kí yín ná. Ayébọ̀bọ̀, ẹ kí àwọn ará ní káàbọ̀.
Ẹ jẹ́ ká máa kí gbogbo ilé pátápátá pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá òkè pé kó tó ṣọ́ wa débi lọ́jọ́ tòní. Ká dẹ̀ máa gba pa bí ká máa kí gbogbo múmínà àti múmínà òdodo pátápátá pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, lágbára Ọlọ́run ọ̀pọ̀ ẹ̀ láṣẹ. A tún ti dé lórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọ̀làgbàjú. Lẹ́ẹ̀kan sí, ká lè máa kí gbogbo QH Radio family pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, pàápàá jùlọ àwọn bàbá wa àti àwọn màmá wa pé a kú àsìkò yìí. A tún ti dé lórí ètò yìí, ètò wa náà nìyẹn. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ayé ìgbẹ̀gbẹ̀ ló kọ̀ mí, ẹ̀ tí sọ yẹn.
Ẹ mo ti sọ, mo ti dá ọkọ.
Ẹ ti dá gbogbo ẹ̀.
Mo ti dá ọkọ ní pátápátá.
Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, kí ayé tó di pé ayé ò mọ fáyà ọ̀rọ̀, ẹ jẹ́ kí n taari ọ̀rọ̀ kan sí kẹ́ ẹ jẹ́ àjọgbé yẹ̀wò. Ní ìsìn tó jẹ́ pé orin kan táyé bọ̀bọ̀ ń kọ ló ń ṣẹlẹ̀ sí àwọn blogger Wùmí báyìí àti Wùmí fúnra rẹ̀. Fúnra ara wọn ni wọ́n máa fúnra wọn lóògùn jẹ. Òun lórin táyé bọ̀bọ̀ máa ń kọ lórí ètò. Kàrímọ́ ló kọ́kọ́ flare up tó sọ pé disclaimer tí Wùmí ṣe ó bí òun nínú. Lẹ́yìn ìgbà yẹn ni ẹ̀tàn pè ní Tọ́lá ní tán sọ pé ó wà ní Dublin àbí nǹkan ní voice note tí wọ́n náà tó leak out, níbi tí wọ́n ti ń sọ wípé àwọn kan support Wùmí lásán ni, wípé Wùmí gan máa ń parọ́, àwọn mọ̀ kó ń parọ́. Ibẹ̀ ni wọ́n ti sọ débi pé bàbá Mohbad, àwọn rí pé màá yẹn ò mọ nǹkan kan. Fúnra ara wọn náà fẹnu sọ pé àwọn rí pé màá yẹn ò mọ nǹkan kan. Ibẹ̀ ni wọ́n ti sọ débi pé Mohbad ti kú kó tó di pé wọ́n dọ́gbọ́n lọ gbé sínú mọ́tò. So àwọn náà rò irú nǹkan wo ni wọ́n ṣe fún un tán fi rò pé káwọn dọ́gbọ́n lọ gbé sínú mọ́tò. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ohun tó bá ti jẹ mọ́ pé à ń dọ́gbọ́n sí, ẹjẹ́ àdọ́gbọ́n ṣe báyìí kán má bàa kà wá mọ́bẹ̀. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ mọ̀jẹ̀ àgbọ́ ni. Gbogbo tó bá dẹ̀ ti jẹ́ ọ̀rọ̀ mọ̀jẹ̀ àgbọ́, irọ́ ni wọ́n sọ pé ó ń bẹ níbẹ̀. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká bi yín léèrè báyìí. Lẹ́yìn ìgbà títí àǹtí tán pè Tọ́lá nìyẹn náà jáde, a wá rí i pé àárín àwọn supporter Wùmí ti wá dàrú tán yányán. Wọ́n wá ní kí n sọ kinní kan fún yín pé ẹ lè mọ̀ rò pé bóyá àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́. Wọ́n láwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ o. Ayé gbẹ̀ngbẹ̀ pẹ̀lú gbogbo ibi tọ́rọ̀ dé dúró yìí, tó jẹ́ pé gbogbo ẹ̀ ti di yams pepper, scatter scatter, ó ti di sùn àtayànyàn. Kí la lè sọ ń sìn tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ń bára wọn jà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣe olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé pátápátá o. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ mi náà ni wípé kí n ká sáré yà ká kí ọmọ kékeré, ọmọ ọjọ́ wọn ní Liam, pé ó kú ọjọ́ ìbí. Bó tiẹ̀ jẹ́ pé káwọn ìfọ̀mọ́ pé níléeṣẹ́ QH Radio àtàwọn táwọn support Justice for Mohbad, àwọn ò ní ohun kankan burúkú sí Liam, nítorí pé bí Alhaji Quadri ṣe máa ń sọ pé ọmọ tó wáyé jẹ́ẹ́jẹ́ tiẹ̀ ni, ó kàn jẹ́ pé ibi tó gbà wáyé ni. Ọlọ́run dẹ̀ ti mọ̀rìn àjò ọmọ náà, ṣùgbọ́n ọmọ tó ń ṣọjọ́ ìbí lónìí, Ọlọ́run jẹ́ kó dàgbà, kó darúgbó.
Àmín.
Àdúrà táwa ń ṣe fún nìyẹn. Nípa ọ̀rọ̀ tí Alhaji tẹ̀ gbé kalẹ̀, ọ̀rọ̀ kékeré tí ò tiẹ̀ lápọn rárá rárá, ọ̀rọ̀ tí ò tiẹ̀ ká máa làágùn sí, nítorí pé a ti máa ń sọ tipẹ́, àdèmá sọ pé olóògbé Mohbad, ó ti ń fún wọn ní pressure, ó ti wá ń fún wọn ní lọ́nà tó jẹ́ pé kò yá wọn gan mọ́. Ìyẹn ni pé ó ti ń da èdè rú mọ́ àwọn gan lọ́wọ́. Mo máa ń fi àpẹẹrẹ kan lélẹ̀ pé tá a bá wo àtìgbà tí Mohbad ti kú títí di àkókò yìí, àtìgbà tí Justice for Mohbad ti bẹ̀rẹ̀, àwa tá a jẹ́ team tá à ń support Justice for Mohbad títí, mo lè máa ń sọ pé kì í ṣe àwa tá a jẹ́ team bàbá Mohbad. Àwọn ò kì í ṣe team bàbá Mohbad, àwa ń support Justice for Mohbad, tó dẹ̀ jẹ́ pé ohun tí bàbá Mohbad náà ń support nìyẹn, ló ṣe dàbí pé àjọ ń rin ọ̀ràn kan náà pọ̀. Ẹ dẹ̀ máa rí i pé nínú ọ̀rọ̀ àwọn tó ń support Justice for Mohbad, ẹ tí ì lè gbọ́ wípé wọ́n ní ọ̀rọ̀ kan tí wọ́n jọ ń takora wọn.
Àbí bàbá Mohbad sọ̀rọ̀ kan lónìí, àwọn kan nínú Justice for Mohbad wọ́n dìde, wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀ lọ́la. Àbáwọn kan nínú àwọn supporters Justice for Mohbad wọ́n dìde lónìí pé báyìí báyìí ni, bàbá Mohbad jáde lọ́la pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àwọn debunk ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ lè gbọ́ láti ẹnu àwọn tí wọ́n ń support Justice for Mohbad. Ṣẹ̀wárà ọ̀rọ̀ tá à ń gbọ́ láti ẹnu àwọn tó ń support àwọn tí Wùmí yìí, a máa rí i pé ẹ wọ́n ní bí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá a. Ṣùgbọ́n àwọn kan tó ti ń ṣẹlẹ̀ ní ayé òde òní, irọ́ gan wà lọ fógún ọdún mọ́ o. Irọ́ gan ò lọ fún ọdún kan gan mọ́, fúngbà díẹ̀ ni òtítọ́ máa ń bá àwọn irọ́ náà. Òun la máa rí irú ọ̀rọ̀ Mohbad tó ń ṣẹlẹ̀, gbogbo tó tẹ̀ tí ń ṣẹlẹ̀ tí ń fara hàn níbi tí ikú Mohbad ti ń wá, látàrí pé tàbá gbọ́rọ̀ tí Kàrímọ́ sọ ní ọjọ́ bíi díẹ̀ sẹ́yìn tó ní pé ẹ Wùmí pé ṣé mọ̀ nǹkan táàbúrò ń pass through ní lọ́dọ̀ Mohbad nílé Mohbad, látàrí pé Mohbad ní infection lára tó máa ń kóran àbúrò, tó jẹ́ pé amóyègbà làbúrò òun ló máa ń treat infection, látàrí infection tí Mohbad ń fún lójú ta rẹ̀, òun rò bóyá pé kóun fi tarnish image ẹ̀ tó ti kú ni. Ẹni tó dẹ̀ ti kú lọ́nà Ọlọ́run ti fi ikú bu ń tàn láṣìírí ni bọ́. Lójú Kàrímọ́, òun rò bóyá pé òun tarnish orúkọ Mohbad, kò dẹ̀ mọ̀ pé Mohbad ti kú. Òun dẹ̀ tún wò pé kóun fi tarnish orúkọ àwọn ilé àwọn alọ́ba ni. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run máa gbé iṣẹ́ ẹ̀ dé, Wùmí ó padà jáde, ó debunk ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ tó jọmọ ìyá ọmọ bàbá ẹ̀ tó sọ wípé òun ò láìsàn lára o. Ó mì pé níbo ni Kàrímọ́ ti rírọ́ tó ń pa, níbo ni Kàrímọ́ ti rọ̀rọ̀ tó ń sọ? Ìyẹn bẹ́ẹ̀, ọ̀rọ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀. Àwọn fraction Wùmí wọ́n fly out sí Kàrímọ́ pé kó má yẹ bá sọ̀rọ̀ báyìí mọ́, pé ó ń ba Wùmí lórúkọ jẹ́, látàrí pé ṣó bá àwọn tí wọ́n á ti máa pe Wùmí gan pé ṣé òótọ́ ló láìsàn lára, látàrí pé ó ti ba sister lórúkọ jẹ́ pé aláìsàn ni. So àwọn faction Wùmí tí wọ́n ti ń sọ̀rọ̀ sí Kàrímọ́, tó ti ń gbé ṣépè lọ́tún lọ́sì, ó tún mú Kàrímọ́ jáde láti máa sọ pé ṣé òun tó ń lọ fara gba ọgbẹ́ lójú ìjà fún Wùmí, tí Wùmí wà lè wá wo egbò tó ń fara gbọgbẹ́ fún, tó wá jẹ́ pé ẹ báyìí kàṣà báyìí káwòdì náà ṣe náà fi ń bu òun. Ìyẹn ni pé òun ò dá sọ̀rọ̀ Wùmí mọ́. Ó tún àfihàn àwọn tó ń sọ àwọn supporters Wùmí, àwọn faction Wùmí, ó fi yé wọn wípé Wùmí tẹ́yìn rògbò yẹn ń support wípé sẹ́yìn gbọ́n tó Wùmí ni. So Kàrímọ́ fi yé wa wípé Wùmí gan gbọ́n ju òun gan lọ nìyẹn o. Ìyẹn ni pé ọwọ́ tó ń gbé jáde tóun fi ń sọ wípé ẹ jábà wọ̀rẹ́ dáadáa o, ọwọ́ tóun fi ń sọ wípé Wùmí alá wípé Mohbad olóògbé ó ń kó infection ran Wùmí, tó ń dẹ̀ ní tó ń dẹ̀ jáde tó ń sọ fún wa, tí Wùmí dẹ̀ debunk pé kò rí bẹ́ẹ̀. So òun fi yé wa wípé level tóun fẹ́ gbé ọ̀rọ̀ wọ̀, Wùmí ó fi yé òun wípé òun ò lọ́pọlọ nìyẹn. So òun náà wá fi yé ẹ̀yin faction Wùmí pé ẹ̀yin tẹ́ ń support Wùmí, ó mì pé Wùmí gbọ́n ju yín lọ nìyẹn o. Bó ṣe la wọn mọ́lẹ̀, ó máa padà la ẹ̀yin náà mọ́lẹ̀ tó bá ti tì í síwájú tán. Òun tó ń tẹ̀ láti sọ fún wa nìyẹn. Ká tún wá wo ọ̀rọ̀ tí Tọ́lání láti Dublin tó náà tó ń sọ báyìí. Gbogbo àwọn tá à ń sọ yìí, gbogbo àwọn tí Wùmí ń sanwó fún ni o, gbogbo àwọn tó ń support Wùmí, kò sí bá ṣe lè support nǹkan tí ò dáa tó, lọ́jọ́ kan jọ́ kan òótọ́ ọ̀rọ̀ máa jáde. Òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ ń jáde náà ni pé ẹ wọ̀rọ̀ tí Tọ́lání náà ń sọ wípé àwọn ọmọ ìpè Wùmí ń parọ́ ni. Ọ̀rọ̀ yẹn tóbi gan o. Kí ọkẹ́ sọ pé àwọn ọmọ ìpè Wùmí ń parọ́ ni, ó mí pé wọ́n ti mọ tí Wùmí ṣe pamọ́, but just that ó ń sanwó fáwọn láti máa parọ́, láti máa dìbọn, láti máa sọ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀. Àwọn náà dẹ̀ ń jáde láti sọ pé àwọn ọmọ ìpè Wùmí ń parọ́ ni. Mélòó mélòó la fẹ́ kà, mélòó mélòó la fẹ́ sọ nínú ọ̀rọ̀ tí Wùmí gan tó nǹkan ti sọ, tó sọ nínú fídíò kan pé ká má máa play ọ̀rọ̀ Prime Boy mọ́. Ó ní ká má máa play ọ̀rọ̀ Prime Boy mọ́, òun gan kó má lọ favour òkú ọ̀run. Òun gan ti fọ̀rọ̀ kó bá rẹ̀. Ìyẹn ni pé àwọn gan ti ń fi ọ̀rọ̀ kó bára wọn láìmọye láìmọye gbà ní gbogbo ọ̀nà. So kì í ṣe ti Kàrímọ́ nìkan. Èyí tí Kàrímọ́ sọ, Ọlọ́run fẹ́ fi jẹ́ kí ti Kàrímọ́ tètè yá ni, nítorí pé Kàrímọ́ ti kọ́kọ́ jáde rí tó debunk Wùmí pé òun ò bá Wùmí ṣe pọ̀ mọ́. Ó dẹ̀ tún padà jáde again, ó tún lọ support Wùmí. Ó tún jáde nísìn, ó tún ní òun ò bá sister òun ṣe pọ̀ mọ́. Àdéhùn kan tó wá tún padà jáde pé òun tún fẹ́ support Wùmí. Olórí ọmọ àlè ni.
Original ọmọ àlè ni, but èmi believe pé kò lè padà wá bá Wùmí ṣe pọ̀ mọ́. Ẹ ẹ títí ti gbàrí wọn kọjá látàrí pé wọ́n mọ̀ pé irọ́ làwọn jọ ń papọ̀, pé kò sóòótọ́ lẹ́nu àwọn. Tẹ́ bá dúró lórí òótọ́, gbogbo ilé òní máa ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé irọ́ làwọn pa, pé Wùmí táwọn á dẹ̀ ń bá pákéjì rọ̀ yìí, Wùmí gan tún gbóúnjọ àwọn lọ, pé Wùmí gan ó kàn fún àwọn ṣiṣẹ́ ni, ó mọ ohun tóun fẹ́ ṣe. Ibẹ̀ ni Kàrímọ́ ti rí pé Wùmí gan ti ń tẹ ojú àwọn mọ́lẹ̀ látàrí pé òun fẹ́ cover Wùmí láti borúkọ àwọn alọ́ba jẹ́, wípé ọmọ wọn tó kú gan ó láìsàn lára, ó dẹ̀ fún Wùmí ní infection. Wùmí padà jáde tó fi ń yẹ sísẹ́ pé èmi lẹ̀ ń bá lórúkọ jẹ́, pé ẹ̀ ń tẹ́ ń sọ yóò ti kú, èmi ni wọ́n máa wò láláìsàn pé mi mo ní infection lára. Báwo mo ṣe fẹ́ sọ pé mo ti treat infection tó wà lára mi táwọn èèyàn máa gbàgbọ́? Àbí tó bá dọ̀la tí case bá tán tí má fẹ́ lọ marry, ṣáwọn àwọn ọkùnrin máa fojú aláìsàn wò mí pé mo ní infection lára? Ìyẹn ló ń jáde tó ń dìbọn wípé ọ̀rọ̀ tí sister ń sọ o kò rí bẹ́ẹ̀, tí sister náà fi fly out.
Ẹ rí i pé tí ẹ bá ṣàkíyèsí ayé gbẹ̀ngbẹ̀, gbogbo àwọn point méjèèjì tẹ́ ti nàka sí yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé ó tún di lẹ́ni eléni, àwọn group míì tó tún jẹ́ ti Wùmí, wọ́n tún ti ń bára wọn jà?
Ló bá tán.
Ṣé ẹ̀ ń pé ẹ ti ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nípa Kàrímọ́ àti Tọ́lání.
Tọ́lání. Bẹ́ẹ̀ ni.
Bá tó ṣe ń sọ̀rọ̀ yìí, ìròyìn míì tún ń tẹ̀ wá lọ́wọ́ tó fi ń yé wa wípé inú camp wọn tiẹ̀ ti wá dàrú.
Pressure ti wà, Mohbad ti fún wọn pressure.
Wọ́n fẹ́ béèrè kinní kan pé ṣé lóòótọ́ ni pé pressure tẹ́ máa ń tẹnu mọ́ yẹn, ṣé pressure wà ní ayé gbẹ̀ngbẹ̀? Ẹ ti máa ń sọ̀rọ̀ pé nǹkan gbéra wọn ní gógó, nǹkan gbéra wọn ní over 2.5 nǹkan kan. Ṣé ọ̀nà wo, ibo ni Wùmí fẹ́ sápamọ́ sí báyìí? Ọ̀nà wo ni Wùmí fẹ́ gbà báyìí tí ó fẹ́ fi mórí bọ́? Because bó bá gba bí, spirit Mohbad máa follow ẹ̀. Tó bá gba bí, spirit Mohbad máa tẹ̀lé. Ó wá ti di pé tó bá fò tó dẹyẹ, spirit Mohbad sì ń tẹ̀lé káàkiri náà ni. Àwọn míì tó ti já o. Ìyẹn mo fẹ́ kẹ́ tó fojú wò yẹn náà papọ̀. Àwọn míì tó ti já o.
Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, tí Alhaji ò bá gbàgbé, Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé bóyá Alhaji máa rántí, bí àwọn ò ní gbàgbé, ọ̀rọ̀ Prime Boy máa fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Kò sí. Ṣé kò sí? Ibẹ̀ lẹ fẹ́ padà sí.
Torí nígbà tí ẹjọ́ ní ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú Prime Boy, Prime Boy fi yé yín wípé team Wùmí, nínú team kan, àwọn mẹ́fà ti gba red card.
Mo rántí.
But red card yẹn, òun làlájì ṣe ń rí nísìnyí pé àwọn kan tún ti jáde, wọ́n tún ti ń bára wọn jà. Àwọn tẹ́lẹ̀ tó ń bára wọn jà yìí, àwọn ló yẹ kó team up láti dúró fún Wùmí nígbà tó bá di ìgbà tó lọ sí coroner inquest. Báwọn ẹni wọ́n ti ń gba red card báyìí, àwọn mélòó ló fẹ́ kú lórí field? Àwọn ẹni tí ń gba red card, àwọn mélòó ló fẹ́ kú lórí field? But ọ̀rọ̀ tẹ́mi ń sọ tí mo dẹ̀ gbìyànjú láti sọ, tẹ́ ń sọ pé ọ̀rọ̀ gógó eléyìí kì í sọ̀rọ̀ gógó mọ́ o. Àwọn tí Mohbad, àwọn ti gbé wọn ní straight win over 3.5. Ìyẹn ni pé winning style la wà. Nítorí ẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run máa ń wà lẹ́yìn olóòótọ́. Látìgbà tí arákùnrin ti kú, Mohbad, ó wà nínú fridge, ó wà ní mọ́ṣúárì, inú mọ́ṣúárì ló wà. Ọlọ́mọ jẹ́ kí gbogbo wa ká fojú sunkún ọmọ. Ó wà ní mọ́ṣúárì láti last year, ọdún tó kọjá, títí di àkókò yìí. Ọ̀rọ̀ lórí justice for Mohbad náà ni gbogbo wa wà. Ọ̀rọ̀ ń jáde lójoojúmọ́, tá a dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, òótọ́ máa farahàn. Báwo nínú Mohbad ṣe fẹ́ dùn tí pressure ṣe ní wà lórí àwọn tó pa òun nígbà tó wà ní fridge, tí ẹ pé ìgbà ẹnìyẹn rántí pé òun ṣe birthday, táwọn èèyàn ń jáde tí wọ́n ń wish ìyá ẹ̀ happy birthday, tí Ìyábọ̀ Òjó náà dẹ̀ jáde tó ń sọ tiẹ̀ wípé ǹjẹ́ ṣé wọ́n mọ nǹkan tí ìyá Mohbad tó pass through lọ́dọ̀ bàbá Mohbad ni? Ó ní ǹjẹ́ ṣé mọ tí ìyá Mohbad pass through tó fi fẹ́ ọmọlẹ̀ fún 10 years, tó fi kú lọ́dọ̀ bàbá Mohbad, ipe tí ìyá ò bá dáa, ṣé Mohbad àgbáyé ẹ̀ padà? Èyí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ bọ̀, àwọn ò lè rí Ìyábọ̀ Òjó bú, torí pé ẹni tó bá wà nílé ọkọ ló yẹ kí ẹ máa dá lóhùn irú ìbéèrè báyìí. Ìwọ ẹ àti Ìyábọ̀ Òjó tó ń support bàbá Mohbad, tó ń support ìyá Mohbad, sorry, ǹjẹ́ ṣáàtì Ìyábọ̀ Òjó tó bá wọn gbénu ilé ọjọ́ kan rí?
Ṣó bá wọn gbé pọ̀ rí àbó ọmọ tó ń ṣẹlẹ̀ nílé wọn táwọn fi jáde, táwọn decide láti support ìyá Mohbad? Torí ẹ̀yin jáde, ẹ̀ support ìyá Mohbad, ẹ̀ support bàbá Mohbad. Ó láwọn ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ, tẹ́ ẹ ti ridicule, tẹ́ ẹ ti ṣépè ọ̀rọ̀ burúkú sí bàbá Mohbad. Ẹ jáde lórí fídíò, ẹ ń ṣépè fáwọn èèyàn, ẹ dẹ̀ gbàgbé pé ẹ ti pípẹ́ yìí náà bímọ. Wọ́n ní orí elépè lèpè lọ, ẹ tó bá dé hùwà ìpè lèpè máa mú. Ẹ ń support ìyá Mohbad láì bá wọn gbélé. Ẹ sọ pé sọmọ tó pass through, ǹjẹ́ kí ló pass through nílé bàbá Mohbad? Ebo ti kú òun bẹ́ẹ̀, ó ti lọ ní ọkọ míì, ó ti lọ bímọ síbòmíì. Tó bá ṣe dáadáa sí Mohbad, Mohbad á kọ́ múrin nínú orin ẹ̀. Bó nínú orin ẹ̀, ó ní "Daddy, I am sorry" ló sọ, kò sọ "Mummy, I am sorry", torí mọ̀ pé òun ti ṣe bàbá òun, òun ò ṣe yá òun. Kò ẹ́ bá sọ pé daddy, kò ẹ́ bá sọ pé daddy òun ṣe òun. "Daddy, I am sorry" ló sọ. So tó wá jẹ́ pé rùsìn ìyá Mohbad lè rántí pé òun ń ṣe 50th birthday, òun ṣe birthday, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n wọn tó sọ aago mọ́wọ́ tó ń ṣe birthday nígbà tí ọmọ wà ní fridge? Ó dẹ̀ yẹn pé àwọn náà jókòó, wọn láwọn pop champagne, àwọn mu champagne, àwọn ń ṣe birthday nígbà tí ọmọ wà nínú fridge. Ìyẹn ní ìkejì. Ẹ̀ ń ṣe birthday, inú yín dùn pé Liam ó ń ṣe birthday lọ́jọ́ tòní. Èmi ò condemn, opinion tèmi, èmi ò condemn pé wọ́n ń ṣe birthday Liam. Ọmọ ọmọ tó wáyé tiẹ̀ ní, ọmọ yẹn ò lẹ́sẹ̀ lọ́rùn. La ṣe máa ń sọ pé kò sírú nǹkan táwọn lè sọ sọmọ yẹn nípa ọ̀rọ̀ òdì, kò lè mú ọmọ yẹn torí ọmọ yẹn ò mọ kankan. Fine, wọ́n ń ṣe birthday fún Liam. Kí ni ìdùnnú ìyá Mohbad tán làwọn ń ṣe birthday? Àbí kí ni ìdùnnú Wùmí tó ló ń ṣe birthday fún Liam? Látàrí wọ́n ń béèrè DNA test, DNA result, kó lọ ṣe DNA result. Èyí DNA result kò ṣe, èyí DNA test kò ṣe káfíńrí result. Èyí tó yẹ kó jáde kó náà support justice for Mohbad, ipe kí ló pa Mohbad? Meanwhile, inú ilé ló wà nígbà tí Mohbad kú. Inú ilé náà ló wà nígbà tí wọ́n ẹ̀ ń bá mu Mohbad. Inú ilé náà ló wà nígbà tó lọ ra pósí wá, tó gbé sínú pósí, tí wọ́n ṣe ọrùn ọmọ ọlọ́mọ sínú pósí. Inú ilé náà ló dẹ̀ wà tí gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀, tẹ́ fi arrange, tẹ́ fi lọ sí. Inú ilé ló wà nígbà tó sọ pé nọ́ọ̀sì wá fún lábẹ́rẹ́. Ǹjẹ́ ta ló pe nọ́ọ̀sì? Ó ní pé Spending ló pe nọ́ọ̀sì. Spending lòun ò pe nọ́ọ̀sì, ó lóun send nọ́mbà nọ́ọ̀sì sí yín ni. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Gbogbo yín jọ wà nínú ilé ni. Ara wọn béèrè báyìí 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 là ń béèrè. Kò dẹ́sẹ̀ tó sọ wípé wọ́n ló pa Mohbad. Kò sẹ́ tó ever jáde. Ìgbà kan ní Wùmí jáde tó sọ wípé wọ́n ń bully òun, wọ́n jẹ́ kó ń ráyé gbé, wọ́n ń bully òun àtọmọ. Fine, fídíò wo ni wàá fi sọ pé wọ́n ń bully ẹ? Àbáwọn yẹn sọ pé wọ́n ló pa Mohbad. Kò sẹ́ni tó sọ pé Wùmí ló pa Mohbad. Wọ́n ní kó o jáde, kó o lọ ṣe DNA test, jáde kó o dẹ̀ sọ nǹkan tó o mọ̀ nípa ikú Mohbad ni àwọn kan tán bí ẹni yẹn. Meanwhile, ìwọ ló jáde tó lónìí ṣe DNA test lónìí, ò ní ṣe lọ́la. Àǹtí ẹ̀ náà jáde, Kàrímọ́, ó ní kò ní ṣe DNA test lónìí, kò ní ṣe lọ́la. Kò sẹ́ni tó jáde tó ń bú Wùmí, kò dẹ̀ sẹ́ni tó ń sọ wípé Wùmí wípé òun ló pa Mohbad. Wọ́n ní kó o jáde, kó o ṣe DNA test ni, kó o jáde, kó o dẹ̀ wá sọ anything you know about ohun tó ṣẹlẹ̀ sí Mohbad ní ọjọ́ tí nǹkan ṣẹlẹ̀ sínú ilé. Kí wọ́n là ń try láti sọ ni wípé pressure tiwa, pressure tiwa tá à ń sọ yìí, gbogbo àwọn tí ń Wùmí tó ń bára wọn jà lónìí, tó ń bára wọn jà lọ́la, ó tó kó máa bára wọn jà nítorí pé orí irọ́ ni wọ́n jókòó lé. Wọ́n sanwó fún wọn kán máa parọ́ ni. Ǹjẹ́ yìí tán sanwó kẹ́ máa parọ́, ṣẹ́yìn gan nísinmi, ṣẹ́yìn gan láyọ̀ láti àárọ̀ dalẹ́ rí? Ó ní gbogbo ètò ń ṣẹlẹ̀ sí àwọn tó ń support team Wùmí. Ẹ lè rí àwọn tó ń support Mohbad láti fight for justice. Wọ́n support Mohbad torí lifestyle tó gbé o. Wọ́n support Mohbad torí owó tó máa jẹ lórí ẹ̀, but wọ́n support Mohbad látàrí pé ikú tó pa ọmọ yẹn, ikú gbóná ni. Wọ́n dẹ̀ fẹ́ mọ ìdí ikú tó pa ọmọ yẹn. That is why tí most people ṣe ń support justice for Mohbad. Àwọn tẹ̀lé tó ń support justice for Mohbad, ẹ lè rí wọn kán takora wọn lónìí pé à ń jà lónìí, kí ló tẹ̀ sọ̀rọ̀ báyìí, kí ló tẹ̀ sọ̀rọ̀ báyìí. Nǹkan méjì là ń fight fún: autopsy àti justice for Mohbad, DNA test. Àwọn kan tá à ń jà fún nìyẹn. So tí tó wà fi máa wọn tí ń Wùmí tó máa ń jáde, even èmi gan, àìmọye àwọn tí ń Wùmí tó ti attack mi lórí social media, lórí Facebook, tó ti pè mí, tó ti send message, tó ti attack mi látòrí pé ẹ ṣé àwa wà ń bẹ̀ ni, àwa ń support bàbá Mohbad. Ó dẹ̀ àwọn support bàbá Mohbad. Ó lè dọ̀la kí bàbá Mohbad sọ pé òun ò Fight fún Mohbad mọ́, ṣùgbọ́n àwa ò fight fún bàbá Mohbad. Ikú tó pa Mohbad làwọn fẹ́ mọ̀, látàrí pé ǹjẹ́ ta la túmọ̀ tó máa ṣẹlẹ̀ sí lọ́la, ta la mọ̀ tó máa ṣẹlẹ̀ sí? Who is the next person tá a mọ̀ tó máa ṣẹlẹ̀ sí? Ara àwọn kan táwa náà jà fún náà nìyẹn. But Wùmí tó yẹ kó jáde fún justice for Mohbad tó pa ọkọ ẹ̀, Wùmí ò fọjọ́ kan jáde rí pé justice for Mohbad, ikú wo ló pa ọkọ òun. Ṣùgbọ́n àwa tó yẹ pé à ń jà fún justice for Mohbad, àwa ni wọ́n ń bú tán ṣépè fún. Kàrímọ́ tó jẹ́ gbọ́n Wùmí, ó ní pé ibùdó tó wò bàbá àbúrò òun ṣe pọ̀ mọ́, ìyẹn ò ní pé kó o mọ́ jáde fún àwọn Alọ́ba family o, pàápàá jùlọ bàbá Mohbad. Ó ń sọ̀rọ̀ burúkú sí bàbá Mohbad lónìí, ó ń sọ̀rọ̀ burúkú lọ́la. Ẹ gbọ́ pé bàbá Mohbad ó reply àbò fèsì padà? Ìwọ Kàrímọ́ tó ń ṣépè lónìí fún bàbá Mohbad, tó ń ṣépè lọ́la, báwo nínú ilé tí ẹ gan ṣe rí? Ǹjẹ́ ṣé bí wọ́n ṣe ń bá ọkọ tí ẹ gbénulé náà nìyẹn? Tó bá jẹ́ pé Mohbad ó jábúrò Kàrímọ́ tó jọmọ ìyá ẹ̀, tó dẹ̀ jẹ́ pé Mohbad, pé àbúrò ẹ̀ ló ṣẹlẹ̀ sí, àbí tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, ẹ jẹ́ ká sọ pé bóyá wípé Wùmí ló ṣẹlẹ̀ sí, ṣé àwọn ẹbí Kàrímọ́ ṣe ẹ̀ ní jáde jù báyìí lọ? Ṣé ẹ̀ tí ní ti Mohbad mọ́lé wípé kó wà lẹ́wọ̀n gan bá a ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣùgbọ́n torí pé ẹ tó ṣẹlẹ̀ sí kì í ṣe family yín, kì í ṣe bí yín, òun ló ṣe jẹ́ wípé gbogbo yín ẹ dúró lórí pé àbúrò yín ò lè lọ ṣe DNA test. Meanwhile, a fẹ́ mọ̀ bóyá Mohbad ló ní ọmọ àbí Mohbad kọ́. Ìtò dẹ̀ fi mú wa tàbí sọ pé a fẹ́ mọ̀ bóyá Mohbad ló ní ọmọ àbí Mohbad kọ́, látàrí tó ti ṣẹlẹ̀ gbà tí Mohbad wà láyé. Kí ló fà á ńgbà tẹ́ ń bọ̀ láti Kòròdú, tẹ́ ń jà nínú mọ́tò, tẹ́ tí Mohbad fly up nínú mọ́tò, tẹ́ ń jà, tó di aṣọ Mohbad mú lọ́rùn, tó fún aṣọ mọ́ lọ́rùn, tí Mohbad ní kí mọ́tò dúró ní orí Third Mainland Bridge yí pé òun máa ju ọmọ sódò? Kí ló fà á pé kó sọ pé òun máa ju ọmọ sódò? Ó yẹ kó ṣàlàyé fún wa. Nítorí fi lè mú ọkùnrin tó lò máa ju ọmọ sódò, á jẹ́ pé nǹkan ń bẹ nínú kòkò tó fẹ́ gún nìyẹn. Kí ló fà á tó fi lóun máa ju ọmọ sódò? Ìyẹn bẹ́ẹ̀. Kí ló fà á tí conversation Mohbad tó sọ pé mò ń pè ẹ́, o ò sọ̀rọ̀, àbí wípé tó o bá pa mí, o ò lè pa gbogbo family mi? Kí ni Mohbad rí tó fi lè sọ pé tẹ́ ẹ bá pa mí, ẹ lè pa gbogbo family mi, ṣùgbọ́n ó ní tẹ́ ẹ bá pa mí, gbogbo family mi á dìde? So gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad làwọn family Mohbad tí Mohbad sọ ń gbà yẹn, àwọn náà ti dìde fọ́rọ̀ Mohbad báyìí. So àwọn conversation Wùmí àti Mohbad gan, ṣé kò fara pẹ́ pé kí wọ́n ṣe DNA test? Gbogbo conversation Wùmí àti Mohbad, torí conversation yẹn ó ṣòro pé there is no peace between them. Ìjà lónìí, ìjà lọ́la ni wọ́n ń jà. Ṣé kò yẹ káwọn yẹn fight fún justice for Mohbad? Ṣé kò yẹ kán béèrè fún DNA test? Ṣé ó ti lágbára jù táwọn ẹbí Alọ́ba tán bá béèrè fún DNA test ni? Now, kí wá ṣe ẹbí Alọ́ba nìkan ló ń béèrè fún DNA test mọ́. Gbogbo àwọn tó ń support justice for Mohbad, àwọn ni wọ́n ń béèrè fún DNA test. Why tí Wùmí insist tó lóun ò ní ṣe DNA test, òun ò ní ṣe lónìí, òun ò dẹ̀ ní ṣe lọ́la? Kí ló dé tí ò fẹ́ ṣe DNA test? Nǹkan táwọn ẹ̀dẹ̀ ń béèrè fún ni. Even tó bá ṣe DNA test gan, àìmọye àwọn tó máa support ẹ̀ padà látàrí pé ó ṣe DNA test yẹn. Ṣùgbọ́n níwọ̀n gbà tó bá dúró lórí pé o ò ní ṣe DNA test, ó mì pé nǹkan ń bẹ nínú cupboard Wùmí tí ò fẹ́ jẹ́ káwọn èèyàn rí. Tó bá dẹ̀ jẹ́ pé Mohbad náà kọ́ ló lọ́mọ, jẹ́ ká gbogbo aráyé mọ̀. Kò sẹ́ni tó máa bú ẹ. Mohbad kọ́ ló lọ́mọ, kò ní pé wọ́n ló pa Mohbad. Mohbad kọ́ ló ní ọmọ, that doesn't mean pé ìwọ ló pa Mohbad. Ààyè DNA ọ̀tọ̀, ààyè autopsy ọ̀tọ̀. Autopsy result tó bá jáde, wọ́n máa sọ ohun tó pa ọmọ ọlọ́mọ. But DNA test tó lóò ṣe, even ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ gan, they will go against you. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ tó ń support ẹ̀gàn wá wòye pé, ah, nǹkan mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣé bí kò lọ bẹ̀ kó gbọ́mọ lọ ṣe DNA test, kó dẹ̀ padà sílé ni? Gbà tí kì í ṣe pé àdá ni wọ́n yọ ń bẹ̀, àbọ̀bẹ̀ ni wọ́n ń yọ níbẹ̀. So tó wá fi mú Wùmí tó sọ pé òun ò ṣe DNA test, ó máa àwọn kan tí wọ́n á tún sún sẹ́yìn padà fún pé no, nǹkan kan ti ń ṣẹlẹ̀. Even tó fi mú Yínká TNT, àǹtí Yínká TNT, àwọn náà jáde ní program tó sọ pé Wùmí, kí ló dé tí ò fẹ́ ṣe DNA test? Kó lọ ṣe DNA test. Ẹ máa rí pé àwọn obìnrin tó ń support ẹ gan yí pé àkílódé, ṣe fẹ́ máa bully ọmọ ọlọ́mọ ni? Àwọn náà ti ń jáde pé kó lọ ṣe DNA test.
Gbogbo àwọn tí ń wù mí, tí wọ́n ń support ẹ every now and then, látòkè délẹ̀, láti gbá láti gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ń jáde báyìí tí wọ́n ti ń bára wọn jà. Why tán ń bára wọn jà? Kí ló dé tán ń bára wọn jà? Mo sọ nínú program ní ọjọ́ bíi 2 díẹ̀ sẹ́yìn, mo ní, Aláàjì, ẹ má yẹ kí àwọn táwọn pípọ̀ yìí ṣe, a má jẹ́ kí ìjà tán jà kó move wá, nítorí pé èmi ti sọ pé olórin tí ó orin tó lórin kọ ni tó sọ pé ẹ má fòògùn bá wọn jà, ẹ má fòògùn bá wọn jà, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ, fúnra wọn náà ń fúnra wọn ní ìwọ jẹ, fúnra wọn náà ń fúnra wọn lóògùn jẹ. So kò nídìí pé èèyàn ń bá wọn jà, so ẹ̀yẹn fi wọ́n lẹ̀. Mo sọ pé kó tó di ìjọ court case, a máa máa gbóríṣiríṣi ọ̀rọ̀, ọ̀rọ̀ tuntun tuntun ló máa máa jáde, látàrí pé òótọ́ ọ̀rọ̀ làwa ń fight fún, òótọ́ ọ̀rọ̀ làwa fẹ́ rí, òótọ́ ọ̀rọ̀ là ń fight fún, látàrí pé kí ló pa Mohbad? Ta ló pa Mohbad? Ẹ lọ ṣe DNA test. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé mo dẹ̀ ṣàdúrà fún ọmọ tí a ní kí ṣe DNA test yìí, Liam. Lágbọ́rọ̀ Ọlọ́run, ọmọ olóríire ní ó jẹ́ o, kò ní wáyé asán, kò ní kúkú òjijì, wọn ní mọ sàárì ẹ̀. Ó ti ṣe ọdún 1 lónìí, lágbọ́rọ̀ Ọlọ́run. Liam yóò ṣe ọdún 2, á ṣe ọdún 3, á ṣe 4, á ṣe ọdún 10, á pé 20 years láyé, á pé 30, á pé 40, á pé 50, òun náà pé 60, òun náà dàgbà jù bẹ́ẹ̀ lọ, òun náà ṣe nǹkan oríire tán ṣe nílé ayé. Lágbọ́rọ̀ Ọlọ́run, nǹkan burúkú kò ní dé bá ọmọ yìí. Ọmọ tí ó ṣẹ̀ ni o, ṣùgbọ́n ibi tó gbà wáyé ni, ibi tọ́lọ́run ti kọ́ pé Liam ó máa gbà wáyé ni, ibi tó ń gbà wáyé nìyẹn. So nípa ọ̀rọ̀ pressure ti wà, pressure ti wà, pressure máa máa wà ní o, nítorí pé ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó wà ní fridge, ọmọ yìí ò sì rọrùn sùn. Mo máa ń sọ pé pẹ̀lú gẹ́gẹ́ bọ́n ṣe kọ́ àwa pé tó bá kúkú ọ̀fọ̀ báyìí tí wọ́n dẹ̀ tí ì sin, pé a máa rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri kiri ni. Ìyẹn fáwọn tó bá lójú inú wa rí, a máa rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri kiri bẹ́ẹ̀ pé a máa sun ẹkún kiri etí ògiri, torí pé wọ́n á jẹ́ kó sùn. Òun gan, ibi tó ń gan wà báyìí, a máa sọ fáwọn tó pa wọn pé ẹ sọ tòótọ́, ẹ jẹ́ kí n lọ sùn. Èyí tá a máa sọ fáwọn tí ó lọ́wọ́ nukú ẹ̀ nìyẹn, a máa fún wọn pressure wípé ẹ jẹ́ kí n lọ sùn. Ṣùgbọ́n látàrí pé wọ́n àti sọ tòótọ́, àwọn tí wọ́n mọ̀ ń pa ikú ẹ̀ táwọn náà dẹ̀ ń dákẹ́, a máa kò ní jẹ́ káwọn náà nísinmi, kò ní jẹ́ káwọn gan nísinmi ibi tán bá wà, nítorí pé wọ́n jẹ́ kóun gan nísinmi. Ká ní wọ́n ti sin ni, òun kálukú á ti máa bá ìgbésí ayé ẹ̀ lọ. Òun gan nínú sàárè, spirit á ti lọ sinmi. Ṣùgbọ́n tó wá dúpẹ́ kí wọ́n tún wú òkú ẹ̀, torí gbà tí wọ́n sin Mohbad, kò sẹ́ tó mọ̀ pé àdó wà nínú pósí ẹ̀. Lóòótọ́, fídíò gbé pé wọ́n ju aṣọ funfun sínú pósí ẹ̀. Ta ló ju aṣọ funfun? Wùmí ju aṣọ funfun sínú pósí ẹ̀. Nígbà tó dẹ̀ máa bí Wùmí ní court, kí ló dé tó ju aṣọ funfun sínú pósí ẹ̀? Ó ní pé fún protection ni. Protection báwo? Àbí bò ní Aláàjì? Ó ní fún protection ni. Protection báwo? Ó ní pé protection fún ọmọ àti ìyàwó. Òun protect ọmọ àti ìwọ lọ́nà wo? Ṣùgbọ́n èyí tó pamọ́ sí ojú àwọ̀ ẹ̀dá, Ọlọ́run nìkan ló yé. Èyí tó pamọ́ sójú àwọ̀ ẹ̀dá, Ọlọ́run nìkan ló yé. Torí báwo lèèyàn á ṣe sin èèyàn tí ìyàwó á máa ju aṣọ funfun sínú pósí ẹ̀, tá a lé aṣọ funfun? Àbígbà tí former ẹ̀ tí Governor Akérédolú kú, ṣé ìyàwó Governor Akérédolú ṣó ju ọmọ, ṣó ju aṣọ funfun sínú pósí ni, àbí wọ́n fi àdó sínú pósí? Kí ni ìtumọ̀ àdó tó fi sínú pósí? Kí ni ìtumọ̀ aṣọ funfun tó fi sínú pósí? Ṣùgbọ́n irú àwọn kan báyìí, àwọn àgbà ló máa yé. Irú àwọn kan tá tí ó ṣẹlẹ̀ yìí, àwọn àgbà ló máa yé wípé tá a bá ju aṣọ funfun sínú pósí fún protection ni, àwọn àgbà ló máa yé. Adúpẹ́ kí wọ́n dẹ̀ wú òkú Mohbad látàrí pé wọ́n fẹ́ mọ ikú tó pa láti ṣe autopsy náà tí case ń lọ lórí ẹ̀, táwọn wá justice fún Mohbad. Torí ẹ̀ ni wọ́n ṣe tí ì sin Mohbad. Mohbad tí wọ́n dẹ̀ tí ì sin, tó wà ní fridge, táwọn ìyá ń celebrate birthday, báwo nínú Mohbad ṣe fẹ́ dùn bí tó wà ipe wọ́n pa òun tán, Àwọn òbí ò tún wọ́n tún ń ṣe àjọyọ̀, wọ́n ń celebrate birthday, ọmọdé wà nínú fridge. Ǹjẹ́ ṣá ti gbàgbé àṣà wa ni? Ṣé àwa Yorùbá ṣá ti gbàgbé àṣà àti ṣe wa ni? Ọmọ tó wà nínú yìnyín tí ìyá tó dẹ̀ bí lọ́mọ, ó dẹ̀ ló ń celebrate birthday. Ǹjẹ́ ṣé birthday tó ń ṣe, ṣé ọjọ́ ìbí náà ń ṣe ni àbí ọjọ́ ìbí náà ń ṣe? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní ìbéèrè o. Gbogbo ala ní ìyá ńlé pátápátá. Ọmọ wà nínú fridge. Meanwhile, wọ́n sọ pé ọmọ ológo ni. Ẹ̀yin gan ti rí ògo lára ọmọ ẹ̀ kó tó di pé wọ́n dẹ́mi ẹ̀ légbodò. Wọ́n wá dẹ́mi ọmọ ẹ̀ légbodò. Lóòótọ́, àwọn kan tún sọ lọ́nà àpapọ̀ mi pé ẹni tó kú ti kú, ṣé kí ẹ wá para ẹ̀ ni? No, a sọ pé ẹni tó kú ò kú o, a lè sọ pé kí ẹ para ẹ̀. Ṣùgbọ́n ní ìlànà ẹ̀sìn, ní ẹ̀sìn wa, mi ò sọ pé ẹ̀sìn Christian àbẹ́sìn Muslim o, ní ẹ̀sìn àbáláyé wa tí a bá lọ́wọ́ bàbá wa, tá a dẹ̀ mọ̀ nínú àṣà wa àti ìṣe wa, ọmọ ń bẹ nínú yìnyín, ọmọ ń bẹ ní mọ́ṣúárì, ìyá dẹ̀ ń jáde, wọ́n ń wish ẹ̀ fún birthday, wọ́n ń ṣe birthday. Ǹjẹ́ ṣó tọ̀nà? Ẹ já bira léèrè, ǹjẹ́ ṣó tọ̀nà láti máa ṣe birthday? Kò tọ̀nà. Tó bá tiẹ̀ ń wish ẹ̀ fún birthday gan, tó láwọn máa wish ẹ̀ lórí social media, ó tó kí ìyá ẹ̀ sọ fún ẹ pé, à, ẹ bá mọ̀ ṣe léyìí o, èyí tẹ́ fi ṣe léyìí tẹ́ mọ̀ wish lórí social media, kí ló dé tí ẹ bá mi panu pọ̀, kí ẹ bá mi gbàdúrà pé Mohbad ibikíbi tó bá wà o, kí Ọlọ́run bá ń tẹ́ sáfẹ́fẹ́ rere? Ẹ ṣe jáde kẹ́ ẹ sọ pé èyí tó fi wish ní happy birthday, kí ló dé tí wọ́n bá yín panu pọ̀ kájọ jà fún justice for Mohbad? Àwọn tí mo expect ní ọ̀dọ̀ wọn lélẹ́yìí, àwọn nǹkan tí mo expect lọ́dọ̀ wọn nípa ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ nípa wípé ìyá Mohbad, wọ́n ń wish wọn ní happy birthday. Lóòótọ́, àwọn tó máa wish wọn, wọ́n máa wish wọn o. Àwọn tí wọ́n ní wish wọn, wọ́n ní wish wọn. Àwọn tí wọ́n wish wọn ní happy birthday, kì í ṣe pé wọ́n ètì ìyá Mohbad o, ṣùgbọ́n látàrí pé wọn ò ṣe nǹkan tí abiyamọ ń ṣe ni, látàrí pé wọn ò ṣe ń tábíamọ ń ṣe ni láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí Mohbad ti kú, even before kí Mohbad tó kú gan, nígbà tó ń gbénu ilé ẹ̀, wọn ṣó tó yẹ kábíamọ ṣe. Òun ló fi máa ẹ rí i pé abiyamọ yàtọ̀ sábíamọ o. Òun ni mo fi ń sọ pé kí ló dé tí àǹtí Ìyábọ̀ Òjó tí wọ́n bá wọn gbélé, tí wọ́n ń condemn bàbá Mohbad, tí wọ́n ń praise ìyá Mohbad, tí wọ́n ń sọ pé ṣé a mọ tí ìyá Mohbad pass through nílé bàbá Mohbad tó fi fi ọmọ sílẹ̀ fún 10 years ni? Meanwhile, nígbà táwa kéré, àwọn òbí wa máa fi yé wa pé nítorí ọmọ nìyá ṣe ń jìyà nílé ọkọ, nítorí ọmọ níyàwó ṣe ń jìyà nílé ọkọ. Kí wá ní tí wọ́n fi yàtọ̀ tó fi jẹ́ pé àwọn fi ilé ọkọ sílẹ̀ tán lọ fẹ́ ọkọ mi? Meanwhile, ohun tá a gbọ́ ni wípé ìyá Mohbad lọ ní àjọṣepọ̀ pẹ̀lú ẹlòmíì nígbà tó sì ń gbélé bàbá Mohbad náà ṣe lé wọn kúrò nílé. Tí ó bá rí bẹ́ẹ̀, nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad ti sọ jáde rí ńgbà kan wípé kán bí Jòsí, ṣó mọ̀gbà táwọn lóyún ni, àbáwọn kọ́ làwọn sọ fún páwọn lóyún? Ó mì pé oyún tẹ́ ẹ ní gan, ó lè já títa létí ní. Ẹ fìgbà kan sọ pé kí bàbá Mohbad gan lọ ṣe DNA torí pé òun kọ́ lẹ bí Mohbad fún. So tí àǹtí Ìyábọ̀ tẹ́ bá fẹ́ jáde sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ wo nǹkan tí ìyá yìí náà ń sọ lẹ́nu àṣàbíamọ́. Ọmọ wa wà ní mọ́ṣúárì, fine, wọ́n ń celebrate birthday ìyá Mohbad. Èmi expect kí ìyá Mohbad, mo dẹ̀ tún sọ, ó yẹ ká sọ fún gbogbo àwọn tó ń celebrate birthday wọn ní pé ẹ wá o, ọmọ ẹ ṣì wà nínú fridge, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká ṣe àdúrà bí ẹ̀mí ọmọ ẹ̀ bí ó ṣe sùn, nítorí pé ọmọ tó ṣì wà nínú fridge yìí, spirit ẹ̀ ò tí ì sùn, spirit ẹ̀ ṣì ń lọ kiri ni. Ẹ jẹ́ ká jọ bá ṣe ṣàdúrà pọ̀, bá ṣe rí justice fún ọmọ ẹ̀, àwọn tó pa ọmọ ẹ̀ tán dẹ̀mí ọmọ òun légbodò. Àwọn kan báyìí mo expect ìyá Mohbad kí wọ́n sọ. Àti ibẹ̀ gan, ẹ máa ráwọn tó jẹ́ pé wọ́n á tún yọ́nú sí ìyá Mohbad gan látàrí pé ọmọ ń bẹ ní inú yìnyín. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n jẹ́ tí ń Wùmí, èmi á sì padà sórí ọ̀rọ̀ wọn. Bí ọ̀rọ̀ tí Prime Boy sọ, ó láwọn tí ń Wùmí pé team kan ni àwọn mẹ́fà ti gba red card. Irú àwọn tó ń gba red card náà làwọn tá à ń rí. Irú Tọ́lání láti Dublin, Irú ẹ̀gbọ́n Wùmí tó náà debunk pé òun ò bá Wùmí ṣe pọ̀ mọ́, ara wọn kan táwọn rí náà nì. Ìyẹn ni pé olóòótọ́ ò lè kú sínú ìkà. Gbogbo ẹni tó bá ń ṣèkà, kò sí wọ́n ṣe lè parọ́ tó, ìjọ kan òótọ́ máa bá irọ́ wọn. Ṣé òótọ́ ti fẹ́ bá gbogbo àpẹẹrẹ tá à ń rí? Ó ti sọ ìpè òótọ́ ti fẹ́ bá irọ́ wọn. Gbogbo àpẹẹrẹ pátápátá tá à ń rí, òótọ́ ti fẹ́ bá irọ́ wọn. Lónìí, a máa ráwọn tí Wùmí kan tó máa búra wọn lọ́la lọ́la, a tún máa ráwọn tí Wùmí tó tún máa búra wọn lọ́túnla. Ìgbàlẹ̀ ráwọn tí Mohbad tí wọ́n búra wọn lọ́rọ̀ tòní àbọ̀rọ̀ láì pé ó yẹ kó rí báyìí, kò yẹ kó rí báyìí. So ti máa sọ pé pressure ti wà, pressure ti wà. Mohbad ti ń fún wọn ní pressure. Spirit Mohbad, ó ti ń fún wọn ní pressure. Pressure yẹn ni pé kí wọ́n sọ tòótọ́ jáde, kẹ́mi ó lè sinmi. Òun fẹ́ lọ sinmi. Wọ́n ṣáà ti dẹ́mi ẹlẹ́gbọ̀dọ̀ already. So ètò kù kan sọ tòótọ́, kan dẹ̀ rí justice, kẹ́mi ẹ̀ lè sinmi bẹ́ẹ̀mi tí iná ṣe ń sinmi. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ jẹ́ kẹ́mi ẹ̀ sinmi o, tẹ́ ẹ fẹ́ sọ tòótọ́, òun náà ní jẹ́ kẹ́mi wọ́n sinmi. Òun ló jẹ́ pé wọ́n ṣe ń bára wọn jà lójoojúmọ́. Ó ní ọ̀rọ̀ Wùmí àtẹ̀gbẹ́ ò ṣe yéra wọn mọ́, òun náà ṣe ń bára wọn jà. Òun lọ̀rọ̀ Tọ́lání àtọ̀rọ̀ Wùmí ò ṣe yéra wọn mọ́. Nígbà tí Tọ́lání bá sọ pé àwọn ọmọ ẹ̀pọ̀ onírọ́ ni Wùmí, ǹjẹ́ kí lẹ fi mọ́ lónírọ́, ẹ̀yin tẹ́ ń support ẹ̀? Nígbà tẹ́gbọ̀n Wùmí bá sọ wípé gbogbo ẹ̀yin supporters Wùmí, Wùmí á fi yé yín pé òun gbọ́n jù yín lọ. So ìbẹ̀lẹ̀ ti máa rí wípé gbogbo game tí wọ́n bá lè máa play, òótọ́ máa lékè. A dẹ̀ ti máa ń sọ lórí ètò yìí ti pẹ́ wípé bíjọba go ṣetán láti fún wa ní justice, Ọlọ́run tó dá àwọn ìjọba, Ọlọ́run tó dá àwọn èèyàn tó fi wọ́n sípò ìjọba láti máa darí wa, wọ́n máa fún wa ní justice. Ṣùgbọ́n ká má ṣe gbàgbé o, gbogbo àwọn tó bá wà ń bẹ̀, tán wà lórí ipò ìjọba, tó wà ní power, tó rò bóyá pé àwọn lè fi power yẹn láti cover òótọ́ mọ́lẹ̀, ká má gbàgbé pé àwọn náà bímọ o. Ká má gbàgbé pé àwọn náà bímọ. Torí ẹ̀ mo ṣe fi Assistant Commissioner of Lagos State tí wọ́n sọ pé ó ṣaláìsí nígbà Easter, mo fi ṣe example wípé ẹni tó pamọ́ sójú àwọ̀ ẹ̀dá, ojú Ọlọ́run nìkan lórí. Ẹni yóò láìsàn kò sí kò ó travel láti Èkó lọ sílùú ẹ̀ ní Ọ̀yọ́ láti lọ ṣe Easter pẹ̀lú àwọn family. Ǹjẹ́ kí ló fa pé ọ̀gá ọlọ́pàá ó pokùnso nínú ilé? Ọ̀rọ̀ yìí ṣojú lásán. Ìjà àmọ́ bóyá case kan wà wájú wọn tí ò tó case, tí wọ́n dẹ̀ ti fọlọ́run bẹ̀wọ̀ tẹ́jà sọ pé àwọn máa fi ipò àwọn máa fi dá wọn lójú, àwọn máa fi, àbí wọ́n ti fi ipò wọn, wọ́n ti fi pa àwọn kan lẹ́kún tá a mọ̀. Irú àwọn kan báyìí ló yẹ ká máa bira wa. Mo ṣe ń sọ pé àwọn tó bá já lágbára tán wà lórí ẹjọ́ yìí tí wọ́n fẹ́ jẹ́ ká rí justice for Mohbad, ó kù wọ́n, ó kù Ọlọ́run. Ṣùgbọ́n èmi ò ní ṣépè fún wọn. Ká má gbàgbé pé ọmọ ẹnìkan náà dá légbodò yìí o, àwọn náà bímọ o. Ọlọ́run nìkan ló mọ ilẹ̀ tí ó mọ ẹnì kọ̀ọ̀kan wa lọ́la. Ilẹ̀ búburú kó má ṣe mẹ́nì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n rere ní ká ṣe, ẹ jẹ́ ká dúró lórí òótọ́, torí pé Mohbad dẹ̀ ó ti sọ wípé àwọn ẹbí òun máa dìde, wọ́n máa jà fóun. Àwọn ẹbí ẹ̀ ti dìde, wọ́n ti ń jà fún báyìí láti last year tó ti kú. A sì wà lórí ọ̀rọ̀ case Mohbad. Ǹjẹ́ kí ni Wùmí ń ṣe lórí ẹ̀, lórí ọ̀rọ̀ justice for Mohbad? Ohun kankan kan tán bí Wùmí lásán ó ní DNA test. Wùmí kọ́ tí ikún, ó lóun ò ṣe DNA test. Kí ló mú Wùmí tí ò ṣe DNA test? Kí ló mú Wùmí tí ò ṣe DNA test? Látàrí pé ó mọ̀dí tí ò fi ṣe DNA test. Àwọn tó dẹ̀ ń support ẹ̀, wọ́n ń support ẹ̀. Ṣùgbọ́n àwa ní ìgbàgbọ́ àti òdodo pé òtítọ́ máa lékè, òtítọ́ ó máa lékè. Òkùnkùn dẹ̀ lè borí ìmọ́lẹ̀. Látàrí orúkọ tí ìmọ́lẹ̀ ń jẹ́, òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Ẹ adúpẹ́ pátápátá gbogbo ẹ̀yin tí ẹ ti tẹ́tí, tí ẹ ti gbọ́ gbogbo àlàyé tá a ti ṣe níbí. Láwọn máa fi àdágbà gbogbo ẹ̀rọ sí ẹ kó tó dìgbà tí a ó jọ máa mú ẹlẹ́ẹ̀kejì wá, apá kejì tá a máa mú wá lórí ètò yín, ètò wa, Current Affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ mọ̀ sí Ayébọ̀bọ̀. Wọn àmọ́ gbapá bíi wọ́n mọ̀ kí gbogbo wa tẹ́ ń gbọ́ wa.
Tẹ́ ń wò wá látòrí YouTube wa, tẹ́ ń gbọ́ lórí rédíò wa, wọ́n mọ̀ kí wa pé ire o, ire kàbìtì. Ẹ ṣeun.